Ìyẹn olólùfẹ́ Kúnlé Ìjẹ̀ṣà káàkiri àgbáyé níbikíbi tí ẹ ti ń wò mí. Ẹ fọ́nrán mo tó mú wá sí etí gbọ̀nyín níwájúwájú bẹ́ẹ̀ tí mi yé kí mi táyín lólobó. Mo mọ̀ tó yí kí mi mọ̀ rán yín létí nípa ọ̀rọ̀ rògbòdìyàn mọ̀ lọ nílẹ̀ náà mọ̀ ni o. Tí ń bá gbàgbé kí rògbòdìyàn tẹ́ lọ nílẹ̀. Ìyẹn bá mi ká lọ, ìyẹn olólùfẹ́ Kúnlé Ìjẹ̀ṣà káàkiri gbogbo àgbáyé, ìyẹn ọmọ Nàìjíríà. Ẹ̀ẹ̀mi tí ń bá gbàgbé nípa ọ̀rọ̀ Alhaji Oríyọmí Hamzat àti Queen Naomi àti principal.
Okay, sir, there was an argument on whether the magistrate possesses the jurisdiction to remand the applicants. Please kindly tell us, there was an argument on whether it is legal or illegal. So,
Unfortunately, that issue.
Ìyẹn olólùfẹ́ Kúnlé Ìjẹ̀ṣà àti ìyẹn olólùfẹ́ Alhaji Oríyọmí Hamzat, ṣé mo yí fọ́nrán gbẹ́jọ́ mi wo fọ́nrán gbẹ́jọ́ ṣe last nìyé tó fi di pé sún tó fi sún ẹjọ́ ọ̀hún síwájú. Ṣé wàá rí kókó ọ̀rọ̀ mo mú wá gangan fún ìyẹn olólùfẹ́ Kúnlé Ìjẹ̀ṣà àti ìyẹn olólùfẹ́ Alhaji Oríyọmí Hamzat ni èní ni wọ́n fẹ́ ṣe gbẹ́jọ́ ọ̀hún bẹ́ẹ̀ o. Ṣùgbọ́n ìgbàgbọ́ mi lágbára Ọlọ́run Elédùmarè ní pé lẹ́ni ìyá olólùfẹ́ Oríyọmí Hamzat àti Queen Naomi àti principal lẹ́ni àárẹ̀rìn ayọ̀. Fáǹfààní yẹn ọmọ Nàìjíríà tètè subscribe sí orí ètò Kúnlé Ìjẹ̀ṣà. Ó ní kinní kan bẹ́ẹ̀ bí aago bẹ́ẹ̀ tán lẹ́yìnbó pè ní notification bell, ǹtẹ́ kí n hàn notification bell yín sílẹ̀, òun lá táyín ló lobó lóòrèkóòrè tí Kúnlé Ìjẹ̀ṣà bá tó ti mú fọ́nrán wá sí ti gbọ́ yín lórí ètò. Gbogbo èèyàn ọmọ Nàìjíríà, gbogbo èèyàn olólùfẹ́ mi, bí n ṣe wo fọ́nrán mi, ǹjọ́ kí a bá mi comment sábẹ́rẹ̀, kí a bá mi like rẹ̀, kí a bá mi share rẹ̀. Bí n ṣe ṣe yìí fún mi lágbára Ọlọ́run Elédùmarè, ìyẹn náà ohun rere èmi àtànú ayé yín. Ọwọ́ tí ń fi comment fún mi, ọwọ́ náà mi àyàrọ̀, ohun rere ni àfọwọ́n ṣe lọ́dún. Ó ń bọ̀ mọ́ yìí kí mi mọ̀ mọ́ wá sí ti gbọ̀ yín rè ni o. Ìyẹn olólùfẹ́ mi, bí bá tó ṣe lọ níwájúwájú, màá tó jẹ́ kí a gbọ́.